Fa'inuni, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ nílé ẹkùn. Ó ní wa in asa'atu, tẹ bá rí wípé mo ń ṣiṣẹ́, faqawwimuni, ẹ nà mí ró. Ẹ ní àpá èyí tó ń ṣe yóò wọlé dìde, ẹgbẹ́ mi dìde, nítorí pé kí ni wọ́n ní, kí ni wọ́n ní? Àṣìbìkù àmàlà ìyí tí wọ́n gbé lé mi lọ́wọ́ lónìí lánàá. Òótọ́ rẹ̀ ni ò torí pé bá a fi pamọ́ ni àmánà ńlá ni tọ́lọ́ wọn bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi lálẹ́ kíyàmà. Àlìkẹ́sìmù khiyana, ìdí jẹ́ irọ́, jàǹbá ní jẹ́bẹ̀, kì í sí mú nǹkan kan wá, òfò ní padà mú wa. Ẹ túbọ̀ ó sọ fún yín, ó ní kí n sọ fún yín o, ẹ dákun, gbogbo ìjọ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ó ní àgbọ̀n yín fún mi nǹkan ọ̀lẹ nínú yín kọ̀wé yìí ò ní òun gangan lálágbára hatta uziha illatahu insha Allah, tí fi rí àṣìṣe tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọ̀lẹ nínú yín alágbára ni. Ó ní ẹwà gbọ́, ó ní wọn kọ̀wé yìí ò fíìkùn ṣẹ̀wárí ẹni tó fi lágbára jù nínú yín dọ̀yìn ìfún yìí, ọ̀lẹ ni lọ́dọ̀ mi hatta àkìlá minhu alhaqqa, kí n tó lè gbálágbára ó nígbà tí bá yóò tó rọ̀ lọ́dọ̀ mi. Èmi kọ́ mọ sọ̀rọ̀, Abubakar ló sọ fún ìyá àná. Ó ní ẹ̀dá kò tó lọ́wọ́, ó ní ìjọ kan ò ní sí láyàdá ọkọ rẹ̀ ẹ̀gbọ́n al-jihada fi sabilillahi, ìjọ kan ò ní fi ìmọ̀ jagun sójú ọ̀nà Ọlọ́run.
Wọn níyẹ̀, wọn ní bò lérí ẹ̀ títí illa darabahumullahu bidhulli. Tọ́bá filẹ̀, tọ́bá náà wọn ò jíṣẹ́ Ọlọ́run mọ́, tí wọ́n ṣe jihadi mọ́, tí wọ́n kọ́ tó mọ́tọ́ Ọlọ́run ọba mọ́, Ọlọ́run ní ẹ̀dákun tó wà lọ́dọ̀ wọn lókè, Ọlọ́run sì rẹ́lẹ̀. Ó ní ẹwọ́ bọ́, ó ní wala yushayyi'u qawmun qattu al-fahishata. Ẹ wá ní ìjọ kan tí wọ́n máa fọ́n ìbàjẹ́ ká, ìwà àgbèrè, ọ̀rọ̀ tí ó dá táwọn sọ láàrin ara wọn, Ọlọ́run ní illa ammahumullahu bil-bala. Ọlọ́run ní tó kíkọ́ gbé kò wọ́n ní gbèsè ayé wọn ni pé àdánwò ní wọ́n gbèsè ayé wọn. Àfi ká fi ti jẹ́ in tí ò dálẹ̀ ọwọ́ àlùfàṣà àjọ fílẹ̀ ni. Ọlọ́run ní tẹ bá ti mú dání tẹ́ ń ṣe, Ọlọ́run ní pé níyé máa bò láàmà da tíjà tó wù yìí. Ǹjẹ́ nítorí èyí, ẹ dákun tó lọ́lọ́run nínú àti òun ni mọ́ ata'atullaha wa rasulahu, ẹ tẹ̀lé mi nígbà tẹ bá rí pé mò ń tẹ̀lé Ọlọ́run àti òjíṣẹ́. Ẹ bá rí pé tí n bá tẹ̀lé tọlọ́run, ó ní iná sẹ́yìntù, tẹ bá rí pé mò ń ṣe Ọlọ́run, ó ní fàlà ẹgbọ́n látò òní lọ, ó ní fàlà tọ́ àtàrí alaykum, kò sí pé kẹ́ tẹ̀lé mi o, ẹ kàn nà mí lónìí pé àfà èyí tó ń ṣe yóò dáa. Ìjáde èyí abẹ gbogbo alóńkọ Ọlọ́run àti tànàbí Muhammad. Ọlọ́run lànà, òun lò ní, òun sì ní ọlá, òun sì ní ọmọ bẹ́ẹ̀ lọ kárin kése tí kankan ò ní sí lẹ́yìn rẹ̀. Ọlọ́run apèyẹ lọ́jọ́ tòní ní àdúgbò tá a wà yìí, ní mọ́sáàsì tá a wà yìí, mọ́sáàsì Rọ̀yà. Ọlọ́run má dààmú wa o, Ọlọ́run má fìtínà wa o, Ọlọ́run má wàhálà wa o. Nítorí pé wàhálà ń bẹ lọ́dọ̀ wọ Ọlọ́run nígbà tí yàrá bá béèrè lọ́dọ̀ ẹ̀. Àwọn ò béèrè wàhálà lọ́dọ̀ rẹ o. Dákun, oríire tí ò ní tán. Ẹ rí i pé mo ń tẹ wọn, mo dúpẹ́ lọ́dọ̀ yìí o. Ẹ wò ní sìn, èèyàn kọ̀rọ̀ dídì kú tọ́, èèyàn ń bẹ ẹni tó kọ̀rọ̀ dídì kára bí wa. Ó ní òun fẹ́ra kí jimá ni. Ẹ dákun, àwa kọ́ náà wọ́n wò ó wá wo tọ́lọ̀ tó fẹ́ sọ lónìí. Àwọn tó ń tọ́lọ̀ tó fẹ́ sọ, èèyàn tọ́lọ̀ tó fẹ́ sọ lọ́jọ́ wọn lójú, kì í ṣe tá àbá kùdùsù fẹ́ sọ, kì í ṣe tí ìmáàmù kùdùsù fẹ́ sọ. Ǹjẹ́ nítorí ẹ̀tẹ́ bá kú mi lọ́wọ́, yóò dàgbà jọ ṣe mọ́tọ́rọ́. Ẹni tí mo forúkọ tẹ́lẹ̀, mo kí àwọn àbá ìmáàmù lóríṣiríṣi lágbè.
Ìmáàmù wa At-Tawfiq, mo kí ọlọ́mọsàbá kí. Ìmáàmù wa àfáàmì Hamid, ọlọ́mọsàbá wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní fi. Ẹkún kó lè da ọ̀rọ̀ oníkálukú ò ní dàrú. Lánàá àjọ wa ní o, lánàá àjọ ń ṣe ní èmi àti gbogbo àjọ ń ṣe kò ní kò sí kankan. Ẹ má jẹ́ kó lò ní kí Ìsìlámù pé wa o. Ẹ má jẹ́ kó lò ní kí Ìsìlámù ó yà wá o. Ẹ má jẹ́ kó lò ní kí n tó jẹ́ tọ́lọ́run ó yọ kún wa lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá ládùúgbò yìí, ẹ dákun, àjọ fẹ́ wá sí Ọlọ́run ni o. Àfẹ́ sí àbá Kudus, àfẹ́ sí ìmáàmù Kudus, àfẹ́ sí ẹbí Kudus. Tó bá ṣe ká nípa torí tọ́lọ́run láti wá bí, ẹ dákun, ẹ jájọ papọ̀ kájọ ṣe tọ́lọ́run náà.
Oríire tí ò ní tán mọ́, Ọlọ́run ìdájọ́ ṣe. Ìdùnnú tí ò ní tán mọ́, Ọlọ́run ṣàṣe fún wa. Ọlọ́run àti la ilaha illallah. Mo padà wá lẹ́ẹ̀kejì sí, mo kí bàbá wa Alhaji Anisa Harun. Jama, ẹja sí Allahu Akbar. Àtúnkí bàbá wa Isa Alhaji Harun Isa, gbogbo tí ń yọrí lọ́dọ̀ yín ọmọ ìjọba jẹ́. Ẹ máa ṣàmì fún wọn. Orí lọ́dọ̀ yín ọlọ́mọdé ó dàrú. Gbogbo àmì tẹ́ẹ̀bà mọ̀ sí nínú kútúbà, ẹ̀gbọ́n, ó jẹ́ àmì kó mọ̀ jẹ́ àmì fàá. Ẹ̀gbọ́n mi, ó mọ̀ jẹ́ àmì àmì àwò, àmì ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, àmì ẹni tó páyọ̀ Ọlọ́run, àmì ẹni tó lọ́wọ́ lára ẹ̀ ní kẹ́ máa ṣe. Bẹ́ẹ̀ bá ṣe Allahu Akbar nínú túbà, jàmá, nítorí dání ká sì ṣe ń sìn pé ìbẹ̀rù Ọlọ́run wà lára wa. Nítorí gbogbo tí ń jẹ́ kútúbà, agbọ́nà dẹ́tí, àmọ́ wá ṣàlàyé fún wa tó bá tán. Kútúbà pípọ̀ à ń ṣe mú lóyìí, à ń lọ pé eléyìí tó ṣe ká ní kò kọ́ lọ́wọ́ pẹ̀lú kútúbà. Òun kọ́ làná ní pẹ̀lú kútúbà. Ọlọ́run kọ́ àwọn ṣe. Gbogbo ìta tí ń ṣe bọ̀ náà kì í ṣe wọ́n lọ́wọ́ Yorùbá torí bá àmà. Àmọ́ mo kí bàbá wa. Wọ́n ní téèyàn ò bá dúpẹ́ fún wọn, òní mọ pẹ̀lú fọlọ́. Ìyá wa ọlọ́wàgbọ̀n tí mo fi ọwọ́ àti àpẹẹrẹ dárúkọ wa, Alhaja Sọfíà ṣàánú Epuz Harun, gbogbo ntọ́nà ṣe lórí fún ọlọ́mọdé ìbànújẹ́. Ìyá tó bí Alhaja Rosida, àwọn ìyá dáadáa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ́jọ́ àná rẹ̀, kí Ọlọ́run dákun mẹ́sàn bá pẹ̀lú wọn. Gbogbo tí ń da lára wọn, ọlọ́mọdé oníbànújẹ́. Àwọn èèyàn yìí wọ́n náwó sínú ẹ̀sìn. Ẹkún mọ̀ àwọn tẹ́lẹ̀ bí èèyàn bá náwó tí ò bá ní ọsẹ́ ẹ̀sìn lásán. Ọkàn wọn balẹ̀ á fẹ́ bu ákàkẹ́ sàkíyèsí. Bí èèyàn bá ní nkẹ̀kẹ́ lọ́wọ́ tó lágbára tó lọ́lá, ẹ sáà ní ìgbọ́n lánàá. Wọ́n sọ̀rọ̀ fún tèmi tá a bá ń sọ fún. A ní tẹ́ bá lóòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá lè sọ kí ni yẹ̀yẹ́ yín. Báwa náà bá dépò yìí, tá a bá sọ kankan, tá a bá mọ sọ kankan tó ju tó kọjá òótọ́ ọ̀rọ̀ lọ, jàmá yẹ̀yẹ́ wa. A ní gbé irọ́ dání, òótọ́ ọ̀rọ̀ lásọ. Àmọ́ wọ́n ní yìnyín kó bá lè ṣe kí ni, kó bá lè ṣe ní. Ẹ dákun, gbogbo àwọn jàmá àdúgbò yìí àti gbogbo ẹ̀yin jàmá tá a lọ wá wá kí o, ẹ má jà fi iṣẹ́ Ọlọ́run sú àwọn tó kọ́ mọ́sálásí. Níjọ́ míì, bẹ́ẹ̀ ni bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, à tí máa fẹ́ dálẹ̀ nísìnyí, àwọn yóò tún kó tì mí. Gbogbo ẹni tó bá gbéṣẹ́ Ọlọ́run dání, ẹja fi ọ̀wọ̀ àtàpọ́nlé, ẹja fi bá a. Nítorí tó bá kó ládùúgbò yìí, àdúgbò mi wà, ìlú mi wà tán ní mọ́sálásí. Gbogbo wàhálà tá a bá fún ní kò ní lè lọ sí nípò mímọ́. Ibẹ̀ ẹ fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀. Ẹ jẹ́ ká lọ fọwọ́ sí nǹkan mi. Tó bá kú ló fẹ́ ṣe tẹ̀sílẹ̀ nísìn, àwọn ọmọ Ìsìlámù, àwọn mùsùlùmí kan ló gbógun tiẹ̀. Ìfẹ́ kọjá bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹni tó dìde lónìí tó fẹ́ ṣe tọ́lọ́run. Gbogbo tó bá ní láì dá, ẹja pè wọ́n kàkíyèsí. Wọ́n ní pẹ̀lẹ́ ó lákòó sì kí ni ó lábo. Wá alájẹ ọmọbìnrin ń tẹ̀ ṣe fún àyè kò yé wa. Ẹ dákun ọmọbìnrin, tẹ bá sì lè ṣe báyìí, tẹ bá tún ṣe báyìí ó dáa. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹni tó fẹ́ pa yàmùyàmù lára ẹ̀ tó ṣe báyìí, tó ṣe báyìí, ìwọ ò ní yàmùyàmù lára ẹni tó gbà. Wọ́n ní tó ṣe báyìí láti má bínú yàmùyàmù lára ẹ̀, mo fẹ́ pa. Wọ́n ní tó lù yàn. Tí a máa méjì wọ́n fẹ́ lù kan lára ẹni, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́sẹ̀ kí náà lù kan lára ẹ̀ pa. Kò ní dùn mẹ́ni tó lọ lù yàn. Onímọ̀ pé yàn mẹ́rin ọkọ̀ bóyá ń lò ní. Ẹni pé tó fẹ́ gbà nǹkan lọ́dọ̀ èèyàn, tó fẹ́ sọ nǹkan fún yàn, àbí tó fẹ́ ṣe nǹkan fún yàn, yóò pẹ́ pẹ̀lú kí ni pé ẹ dákun, ẹni tó sọ pé ẹ dákun aláàjì, ibi tẹ́ fẹ́ gbà yẹn, ẹ kò tó wà ńbẹ̀. Kò tó ṣe kí ni? Ẹ sọ gbà. Ẹ̀yin ẹ̀rọ náà ni, bẹ́ẹ̀ ṣe lọ láti bẹ́ẹ̀ ni mọ́tò tó wà ní tẹ́fẹ́ gbà. Sẹ́ni pé àwọn méjì wọ́n fẹ́ yọ pọ̀ nínú kọ̀ọ̀tọ̀ ni, àmọ́ báwọn náà ṣe sọ fún wa. A jẹ́ pé pẹ̀lẹ́ ní akọ, ó sì ní kí ni? Bẹ́ẹ̀ bá rí ẹ̀ka tó wà ní ọ̀nà àìdá àbí tó wà ní inú, ẹ pè sákèésí kẹsọ́ pé, ee, dákọ̀ ọmọ ìyá mi, ó kù díẹ̀. Tó bá tún ṣe báyìí ó dáa. Tá a bá jọ ń ṣe bẹ́ẹ̀ fúnra wa, wà láyé àbọ̀ Ọlọ́run. Àbọ̀ Ọlọ́run níbi tó gbé yẹ àti ibi tó gbé tọ́. Ǹjẹ́ di èyí, a kí wọn Ẹ ṣé. Èèyàn mélòó mo fẹ́ kí lẹ́yìn nígbà rí? Gbogbo ẹ̀yin tẹ wá lánàá, ẹ̀rọ Ọlọ́run bà mí. Mo wá wọra mi pé èmi nìkan ló kọ́kọ́ wé láwàní fún mi nínú ìlú yìí. Láwàní tí mo lọ ti pẹ́. Àwọn èèyàn pàdé mi, wọ́n ní àfa Bruce wọn láàyè wọn, àwọn èèyàn fẹ́rẹ̀ lẹ̀. Ọlọ́mọdé ń bá fẹ́rẹ̀ lẹ̀. Ohun tí ń ṣe tẹ́ kọ̀ pé ẹ̀fẹ́ ni mọ́, ẹ̀fẹ́ Ọlọ́run lára mi mọ́, ọlọ́mọdé bá wọn ṣe. Ọ̀rọ̀ tí ń sọ tẹ́sọ̀ pé ẹ̀fẹ́ Ọlọ́run lára mi, ọlọ́mọdé bá wọn rí. Èrè tí ń rìn tẹ́sọ̀ pé ẹ̀fẹ́ Ọlọ́run lára mi, ọlọ́mọdé bá wọn rí. Ìṣe tí ń ṣe tẹ́sọ̀ pé ẹ̀fẹ́ Ọlọ́run lára mi, ọlọ́mọdé bá wọn ṣe. Ọ̀là tí láà haúlà. Àwọn ọmọ sọ fún yín, èèyàn ní mí, ẹ̀dá ní mí. Ọ̀rọ̀ tí wọ́n Abubakar sọ, ẹ tún padà sí ilé o. Tẹ bá rí pé mò ń yẹ kó lè rí ọ̀nà, ẹ ṣe kí ni? Ẹ pè mí padà, ẹ dàpọ̀. Mo fọ́ náà bẹ̀yìn. Ṣẹlẹ̀ ní tó pàdé mi lọ́nà tó yà fà kúrò kó sí wá sí kan lánàá. Dákun, tó bá tún gbé sí báyìí, tó gbé sí báyìí, tó gbé sí báyìí, tí ọ̀ ní bàjẹ́. Eléyìí nífẹ̀ẹ́ yẹn fi kú ni. Àmọ́ ẹni tó ń gbá yín pé ó ní bí mò ń ṣe sí báyìí. Nǹkan kan ò ní sẹ́yìn. Ẹni kú láyé. Òun ní sì gbà yẹn. Òun ní sì rẹ̀ làìgá.
Ẹ dákun, èmi mo máa ń fẹ́ ní ìgbésí ayé mi, gbogbo àfà, gbogbo aṣíwájú tí ò bá gba pé kí wọ́n kò ń ṣàkíyèsí wà láì kò ní pẹ́.
Lẹ́nu tọ́lọ̀ gbé fún. Wọ́n pe Ànábì wa Muhammad.
Ànábì òṣìṣẹ́ rí,
àmọ́ àkíyèsí wọn wá.
Àwọn Umaru,
wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n sí nǹkan.
Àwọn Abubakar, wọ́n pè wọ́n. Kí ló kà wá lónìí? Irú àfà wo ló jẹ́, irú ìmọ̀mù wo ló jẹ́? Táwọn èèyàn lè sọ pé dákun, èyí tún kù, èyí kù, èyí kù. Ẹ dákun, mo lè má gbogbo nǹkan tán ni. Mo ka kéwú lóòótọ́ tí mo lè fi ṣe ipò ìmáàmù, àmọ́ mi ìgbọ́tọ̀.
Ó kù lára mi. Ẹ̀gbọ́n mi, nínú kókù náà là ń bẹ̀rẹ̀ fún lọ́dọ̀ yín. Ibi a bá kù sí èèyàn ní wà o. Ẹ má bẹ̀rẹ̀ kankan ní ọ̀ àfọ àlùbá ìlú ọ̀làgbọ́n náà ti ń bẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń bẹ́. Ẹ gbọ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń bẹ́. Ẹ gbọ́, ìmọ̀ bóyá bíbẹ́ ló ń lè ṣe àbí yóò tún dínkù. Àmọ́ tí n bá ti ń bẹ́, ẹ pè mí. Ẹnì kan mo tún sọ tẹ́lẹ̀ pé ó ní ní ọtútù ń pè é. Àwọn tó pàdé mi lọ́nà pé lábàá kò sùn délé ẹ̀pẹ́ o. Ìmọ̀ nǹkan sí ẹ̀rù, ó gbádùn o. Èmi náà ní ìwọ náà gbádùn. Àjọ gbádùn pọ̀ ni.
Tó yẹ tó fẹ́ pè yàn sákìyèsí kò gbọ́dọ̀ búyàn. Ẹ tó fẹ́ pè yàn sí ní nǹkan kò gbọ́dọ̀ sọ pé báyìí, ó sọ nǹkan kí ni? Ẹ̀wọ̀n bí tí fìlà àwọn ẹ̀ṣẹ̀ lé. Nígbà tí Musa fẹ́ Ọlọ́run fẹ́ náà Musa ṣe kọ́ orí tó bá débẹ̀ kí ló ń sọ fún sọ̀rọ̀ fún wọn ló pín ní.
Lọ tó da, má sọ̀rọ̀ lé kókó fún. Ìjẹ́bi èyí, àjọ fẹ́ ṣe Ìsìlámù pọ̀ ni. Mo fọlọ́ wọn bá bẹ̀rù. Àfáàdálà, mo kí wọn, àwọn náà wà ládùúgbò yìí, ọlọ́mọ sábà wà pẹ̀lú wọn.
Ẹ dákun, ní ìṣẹ́jú 2 sí mẹ́yẹ
sí díẹ̀ kan. Torí àwọn èèyàn ń bẹ ládùúgbò yìí, gbogbo ń ta sọ ìwọ́n lè máa yí wọn sí. Louange à Allah, Seigneur du monde, le plus miséricordieux, le plus compatissant, propriétaire du jour du jugement dernier. Louange à lui pour sa bonté et sa bienfaisance et sa bienveillance sur nous. Il a promis aux reconnaissants plus de bénédictions et il a promis aux incroyants la descente d'une vengeance. Dieu, le Tout-Puissant, il nous a encore rappelé que celui qui reconnaît, celui qui est reconnaissant envers moi, je serai reconnaissant envers lui. Ô serviteur d'Allah, le prophète, sallallahu alayhi wa sallam, que la bénédiction et la paix de Dieu soient sur lui et sur sa famille pure et vertueuse et ses compagnons et tous ceux qui suivent le chemin de Dieu jusqu'au jour du jugement dernier.
Et que la paix soit abondante. Ô croyants, serviteurs de Dieu, l'une des morales vertueuses que l'islam appelle à montrer, c'est sa gratitude pour les bénédictions et la reconnaissance du bien. Le Tout-Puissant Allah, Seigneur de l'univers visible et invisible, nous rappelle encore, chers frères et sœurs en islam, soyez reconnaissants. Car le prophète nous a dit, ce qu'on appelle la croyance est divisée en deux. La croyance est divisée en deux parties. La première partie, C'est la patience. Et la seconde partie, c'est la reconnaissance. Celui qui te fait du bien, s'il te plaît, il faut le remercier. Remercie-le, car celui qui ne sait pas comment remercier une personne qui l'a fait du bien, ne saura jamais comment remercier Dieu. Et celui qui ne sait pas obéir ne saura jamais commander. Je nous exhorte tous qu'Allah, le Tout-Puissant, le Miséricordieux, le Compatissant, l'Omniscient, l'Omnipotent, l'incréé qui a créé, l'invisible qui a créé le visible. Je vous exhorte qu'il nous comble de sa grâce et de sa bénédiction. Amen. Mi ɖɔ nu do mɛ kpo to zukpa fi ɖe mi te egbe. Tintan, mi bayi. Un ɖɔ mɛ kpo ɖɔ mi bayi gbawu. Torí ní Mawu ná mi onu susu, bɔ ná ɖó to akwɛ ɖó ná mi, bo ná ɖɔ mi, mi bayi, mi bayi, Mawu ma gán bayi. Amɔ̌ un byɔ́ Mawu ɖě nɔ nyɔ́ ɖagbe ná mɛ wa ɖagbe ní jalě bo nyɔ́ ɖagbe ná mɛ kpó. Nǔɖé ma lɛn to gbɛ mitɔn mɛ, to nǔɖé nyɔ́ lɛ́ɛ kpó mɛ, Mawu ní bayi ná mi. Amɔ̌ Mawu ɖě nɔ dó gbɛ mɛ ná dó gbɛ mɛ kpó. Mi byɔ́ ná mɛ kpó to quartier lɔ, jijɔho ná to mi mɛ. Ayǎjijɛ ná to mi mɛ. Wǎnyíyí
wɛ nyí tintan. Wǎnyíyí, Mawu ní ɖagbe ɖó wǎnyíyí ɖó mi mɛ. Nítorí wǎnyíyí tíin, mi ná ɖó agbɔ̌, agbɔ̌ ɖokpó kpó ayi ɖokpó kpó zé mi. Àmọ́ ní ma tíin, énɛ́ lɛ́ɛ wǎnyíyí lɛ́ɛ kpó bló. Mi jalě, yí Mawu ɖó jɛ mi. Ní kpɔ́ fí ɖé, mi ylɔ́ mi. Àbá, mi ylɔ́ mi. É sɔ́ kpɔ́ o, é sɔ́ kpɔ́ o. Àfáà lɛ́ɛ to quartier lɔ, Yesu. Ní è ma flɛ́n, mɛ ɖěvo lɛ́ɛ flɛ́n bɔ ma mi gǎn ylɔ́ e. Wọ́n kọ́ wa mɛ kpó. Mawu ní jalě, wǎnyíyí ɖě to mi mɛ ní ma tó, ní ma tó ń bọ̀ wọ̀. Mɛ ce lɛ́ɛ kpó ɖě to quartier lɔ, un dó kpɛ́ mɛ kpó. Mawu ní jalě, nǔɖé nyɔ́ Mawu ní tó bayi to gbɛ mǐtɔn mɛ. Ɖě ma nyɔ́ Mawu ní sɛ dó la, la hawla wala quwwata. Un sɔ́ byɔ́ ná afá mǐtɔn, ìmáàmù mǐtɔn Ayub Adéwálé Abdulkarim. Quartier fí ɖé mɛ kpó te, Mawu ní nɔ kpó ye kpó. Mawu ní ma kpó godo ná ye kpó. Un sɔ́ byɔ́ ná baba mǐtɔn CA, premier arrondissement, Alhaji Mubarak Abdul Latif. Wọ́n ṣe pípọ̀, Ọlọ́run sábà wà ló tì wọ́n. Gbogbo ajẹ́lẹ̀ ilẹ̀ yìí, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn. Maire ilẹ̀ yìí, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin CA, Ọlọ́run ò ní kọ̀ fún yín o. Gbogbo tó ti dánú ọ̀rọ̀ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run sábà túnṣe. Ìlú ń sọ pé ẹ̀ ń ṣe, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọlá tí la ilaha illallah. Gbogbo ẹ̀yin èèyàn mi látòkè délẹ̀, tẹ́ ẹ wá ní Bàlágbòrò, tẹ́ ẹ kó ní Bàlágbòrò wá, Ọlọ́run sábà ṣe dára fún yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn o, Ọlọ́run ò ní kọ̀ fún yín. Mo kí bàbá mi, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, Al-Khalifa Zikrullah Al-Ijabati, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn, Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀, kò ní padà lẹ́yìn wọn. Àti ẹ̀yin àfáà ńlá ńlá tẹ́ wà pẹ̀lú wa, àti gbogbo ẹ̀yin tẹ́ wà níta, gbogbo yín mo kí o. Ẹ dákun tí màá porúkọ rẹ̀, ẹ má bínú, torí pé àwọn ẹlòmíì ò tún bínú pé kò porúkọ wa. Mo kí SJ tí gbogbo tí ń jẹ́ Ọláolúwa ní àtòkèdélẹ̀, iṣẹ́ hajj náà ṣe, Ọlọ́run tó bàjẹ́. Mo kí bàbá Mansur Dèdè, mo káwọn náà, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn, Ọlọ́run ní fi wọ́n lẹ̀. Àti gbogbo ẹni tó yẹ kí n kí, ẹ dákun, mo ti sọ fún tẹ́lẹ̀ pé tí bá fẹ́ máa kí yín, àní tán bí. Président Moromoso, àfáà mi Abdulrahman Yakub, àwọn náà ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn. Àti gbogbo ẹni tí ó yẹ kí n kí, ẹ dákun, ẹ bá mi bá ẹ, Ọlọ́run ò ní fi wá lẹ̀ o. Bàbá wa kò tó ń kó béèrè láti ìlú Ìlọrin. Kíní yìí náà dé fún, wọ́n sì dáwọ́ kì í jí màmá wọn tó lọ. Ọba tó sọ ilé rí, ìpadà yóò sọ̀rọ̀ Ọlọ́run tó dàrú, kò ní bàjẹ́. Àní fọjọ́ òní fi sọjọ́ ọdún, àní sí fọjọ́ ìranù, wala tí la ilaha illallah, wala Muhammadu Rasulullah, la hawla wala quwwata illa billah. Allahumma a'izz al-islam wal muslimin, wa adhill ash-shirka wal mushrikin, ربنا تقبل منا إنك أنت السميع الدعاء وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا فانصرنا على القوم الكافرين. Mo kí iléeṣẹ́ TV tí bàbá wa Shakir Ọlátúnjí Òkèdàjòkè lọ àtijọ́ tí wọ́n ti gbọ́ ìbẹ̀ mọ́ yìí ni wọ́n ń gbé ọ̀rọ̀ wá sí afẹ́fẹ́. Ẹ̀gbọ́n wọ́n tún wà níbí ní pẹ̀lú wa. Gbogbo inú kí gbogbo àwọn tẹlifíṣọ̀n, àwọn iléeṣẹ́ ńláńlá tọ́lọ̀ ní kúmọ̀ wà pẹ̀lú wọn bí àti bàbá wa láti Gabon, kí Ọlọ́run ṣe owó mọ́jú bàjẹ́, Ọlọ́run ní tó dààmú, Ọlọ́run sùn ní kálukú lẹ́sàn-án rẹ̀. Èèlò la fẹ́ fún yín tó lè tó yín náà ìkìyàmà, àmọ́ gbogbo wa pátá orí ilé tí òun tán Ọlọ́run ṣàjájọ ṣe. Gbogbo ẹ̀yin yàrá ló kí yín o, ẹ dákun ló kí yín lè orúkọ yín tán. Ẹ̀yin yàrá ládùúgbò, orúkọ yín ó wà, ó wà, ó wà, máa ti bá ní ojú ẹ̀ dárúkọ ẹ̀fẹ́ tí máa fi kúnlẹ̀ yóò máa di ìbínú. Ẹ dákun, tútúbà wa yóò máa bẹ̀rẹ̀ ní 13 heures moins 5, 13 heures moins 5. Ọlọ́run pẹ̀lú àṣẹ Ọlọ́run tí kì bá ṣe pé òní la kọ́kọ́ bẹ̀rẹ̀ láṣẹ bẹ̀rẹ̀ 13h30, òní yẹ̀ ní máa bọ̀. Ọlọ́run wà lọ́wọ́ dúró, Ọlọ́run sì bá wà lálẹ́ torí pé ó pọ̀ nínú àti wọn wá ní òṣìṣẹ́ tó làsí wọn tá bá kí jùmọ̀ ṣe wọ́n tó lọ sí kí wọ́n tó lọ lọ sí bí ẹni ká tó lọ ibiṣẹ́ ká má fi tiwa fi dá tiwọn dúró. Òní tó wá bẹ́ẹ̀ Ọlọ́run dákun àbúrò tí máa kọ́kọ́ lù tí wọ́n kọ́kọ́ pé mọ́sáàsì ẹ̀rọ ìyá ní le 26 août 2022, kí Ọlọ́run dákun àbúrò. Ọjọ́ àná ọjọ́ ńlá ni fún mi. Bàbá mi jáde láyé ní 22 août, jeudi 22 août 2019. Mo wá gba òye ní jeudi 27 août níjọ́ tí wọ́n padà ṣàdúrà ìjọ mẹ́ta fún ní gẹ́gẹ́gẹ́ tí ń jẹ́ 25, ń jẹ́ gbọ́nà gbọ̀ngàn. Kí Ọlọ́run dákun, Ọlọ́run sábà foríjì wọn, ó jẹ́ káyọ̀ kí àwọn dá fún wọn. Ìyàwó ìyá tó bí ní Hajj Khadija, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn. Mo sọ pé alẹ́ tó àzán yìí tó fi ń dé 25 lánàá, alẹ́ tó ra bí tó ẹ̀mí ẹ̀ máa kọ́kọ́ message, ẹ̀mí kejì miracle, ẹ̀mí kẹta mission. Ẹ̀ máa kọ́kọ́ message ni message tó lọ́wọ́ kọ́kọ́ fún mi ní bàbá mi. Wọ́n mọ̀ láti wọ́n kà ló jáde láyé. Níjọ́ tí mo fẹ́ kó wọn kà ló jáde láyé. Mo délẹ̀ yìí, mo ṣe oṣù 5, ìyá mi tẹ̀lé rẹ̀. Ó ṣe díẹ̀ àwọn message bàtọ́ fẹ́ lérí mìíràn, ọmọ tí mo bí bàbá tẹ̀lé lẹ́yìn. Ẹ̀kọ́ mìíràn kejì tó fẹ́ tẹ̀lé ìyàwó, oṣù 5 òun náà ṣe lẹ́yìn ọmọ tó bí, òun náà tẹ̀lé. Níbẹ̀ sí àná ọlọ́wà ló mi sí ọ̀hún. Ṣe pé ó yẹ kẹ́ ọba mi kú fàdùwà. Ọlọ́run ti fọwọ́ kankan kọjá o, wọ́n wá gbé ilé ìfún ọlọ́mọ jẹ́ ṣubú o, ọlọ́mọ jẹ́ ṣubú o. Gbogbo ẹni tó bá ní làákàyè, Ọlọ́run náà ló ń ṣẹ́ mi o. Wàlá kì í ṣe mo jẹ́ ìmọ̀ lásán o, Ọlọ́run fẹ́ ní wọ́n ní iṣẹ́ lọ́wọ́, ó wá ń gbogbo mo fẹ́ jíṣẹ́ náà wá. Ẹ̀yin tẹ́ kú mi, ẹ kú mi mo ṣẹ́ wò, Ọlọ́run kú mi, Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ní wọ́n kú yàn, àmọ́ wọ́n fi yàn ránṣẹ́. Ọlọ́run ní padà lẹ́yìn ọ̀rọ̀ wa wọ́n ti ra ìyá àti lọ́wọ́ ẹ̀ gbogbo ẹni tó kù láti tí ń tọrọ fún ẹ má bínú. Àwọn tí mo kúrúkọ wọn ní ẹ̀dá kan mọ̀ pé wọ́n fi pé gbogbo yìí Ọlọ́run sọ̀rọ̀ àwọn pẹ̀lú subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Qumu li salatikum yarhamni wa yarhamukum jami'an.